Máa sin ni ṣáà lè mọ̀ sí ewu ló wà ń bẹ̀, dáadáa ló wà ń bẹ̀, àgbákò gan ni ó lè mú báyàn nínú ilé.
Ah, ẹ ṣe ṣe rí orúkọ mi lẹ́ẹ̀kan sí, Sẹ̀san Adéwùsì Tántọ́lọ̀, bàbá olóyin original tí mò ń gbé yẹ̀ sí Ọ̀tà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Ṣe rí ayé kò tọ́ dáa tó bá wà nínú ilé tí
Tí àwọn olóyìnbó ń pè ní parrot.
Wọ́n ń pè ní parrot, ó máa ń sọ̀rọ̀. Irú nìsín àwa ni tí n bá dé báyìí nìsín, a máa pé ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Tí n bá ní ẹ kú ilé o, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń sọ, sọ wá gbé síbi tó fi jẹ́ pé yóò máa gbọ́ ohun èèyàn. Ohun tó bá gbọ́ yẹn, bí ìgbà tẹ́ ń kọ́ ọmọ lédè ni.
Akọ́mọlédè.
Akọ́mọlédè tó bá ti ń gbọ́, òun náà máa sọ. Ìrúgbà míì fún rẹ̀ yọkàn kò send your message on WhatsApp.
Yóò sọ bẹ́ẹ̀.
Ọmọ sọ bẹ́ẹ̀.
Ayé kò tọ́.
Ayé kò tọ́.
Ní sèbó.
Send your message on WhatsApp. Ọ̀yá, call me back, call me back. How are you? Welcome, welcome.
Ẹyẹ.
Ẹyẹ. So àwọn àbàrò gbà mí níjọ́ kan ló máa sọ pé ẹ kú ilé o, ní wẹ́ẹ̀fì bá sọ pé ẹ kú ilé o, ọ sọ gidi.
Ó sọ bí ọ̀rọ̀ èèyàn.
Ohun èèyàn ni, ohun mi gangan ni máa sọ.
Ó ń sin jẹ.
Yóò máa ṣe mi jẹ ẹ̀jẹ̀. So níjọ́ kan wẹ́ẹ̀fì yín sọ̀rọ̀ lọ́ba gbọ́ pé ẹ kú ilé o, ní amadé kí mi, òun ní sọ̀rọ̀. Wẹ́ẹ̀fì bá sọ pé ah, daddy tó dé lẹ́ẹ̀kan ní àmọ́ bá ní ẹyẹ mọ̀ ní mọ̀ ń sọ̀rọ̀.
Ó tún máa ra nu ṣeré.
Ìjọ mi ò lè pè my dear, my dear, my dear. Tó máa pè my dear, òun náà máa sọ my dear. Kò á ní sọ lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè tọ̀tún la ẹ̀ kà rí báyìí, my dear, my dear. Gbogbo tá à ń sọ ló máa ń sọ. Sẹ́ẹ̀dí ayé kò tọ́ nìsín, tẹ́nìkan tó wá jẹ́ tó ti ń gbédè, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, tẹ́ ẹ bá fẹ́ jáde, ó lè sọ fún yín pé ó fẹ́ jáde, ó fẹ́ jáde, ọ̀sọ́ rẹ, ọ̀sọ́ rẹ.
Ó máa sọ bẹ́ẹ̀.
Ó máa sọ bẹ́ẹ̀. Ìkan bẹ́ẹ̀ gbà tá à ń sìn níbí, aago 9 la máa ń ti géètì. Àwa gbàgbé, wọ́n múná lọ, so gbàdẹ̀ tán jẹ́ ń dún àwọn eré ní ẹ̀yìn lọ́hùn. So wàá gbé kò tọ́sẹ̀gbẹ̀, ẹ má lọ ti géètì, ẹ má lọ ti géètì.
Ẹ̀rẹ̀ gbọ́ clearly.
À ń gbọ́, à ń sọ̀rọ̀, ẹ má gbọ́ clearly ni o.
Èyí tẹ gbé sí nísìnyí, àbí ìyẹn ti pẹ́?
Ìyẹn ti kú. Òmí ìlélẹ́yìí ìmọ̀ ń sọ pé mi kan sọ pé ẹ má lọ ti géètì yín. Sáré bá ṣe á ti géètì ń tán lágbúrò tán kan ń jà níta tí wọ́n fọ́ gbòmọ́ra wọn. Òun ló dẹ̀ sọ pé ẹ ní ti géètì, ẹ ní ti géètì.
Ó ń ta yín lólobó.
Ó ń ta wá lólobó pé ẹ ní ti géètì, ẹ ní ti géètì. Ah, ni wọ́n sọ fún mi pé ayé kò tó máa sọ pé ẹ ní ti géètì. Ah, wọ́n á sọ àmọ́ ti géètì, wọ́n á sì wá lọ fi chain sí lẹ́yìn táàtì. Wọ́n tì lọ́wọ́ báyìí la gbọ́ tí àkàn jà.
Bàbá, ṣó ṣe é jẹ?
Ah, mo kì í jẹ o.
Wọ́n é jẹ́.
Mo ò jẹ, wọ́n máa ń lò ní.
Láì ṣe gúnugún, wọ́n á ní ẹni tó bá ṣe gúnugún èkánú.
Wọ́n ń jẹ ayé kò tọ́ o. Bí ayé kò tọ́ ṣe wà, ìyẹ́ rẹ̀ yẹn ó wúlò púpọ̀. Kíní ẹ̀gún kan bẹ tá a bá fi ìyẹ́ ayé kò tọ́ ń sí i, tí ẹ̀ bá lógun òdílé, tógun òdílé bá tó bá dójú ẹ̀ tán, àwọn alẹ́ ní láì gbọ́ gírígírí ẹsẹ̀. Ó ní bí wọ́n ṣe ń lo ìyẹ́ ayé kò tọ́. Tá a bá rí kíní ẹ̀gún òṣùṣù yẹn pẹ̀lú ìyẹ́ ayé kò tọ́ tí wọ́n bá lò.
Ṣó wà nínú ìwé yín, bàbá?
Ó wà nínú apá kẹta tó ẹsẹ̀ jáde, African Power Party.
Èló ni?
₦10,000.
Bàbá, àwọn kan tẹ béèrè, wọ́n ní èló ni bàbá olóyin ń ta oyin, wọ́n béèrè ń bì.
Oyin 6,000 ní góyìn.
Original.
Original oyin.
Original ni. Ẹjọ́ ọ̀bá ràwé adẹ̀ kí n tà fún àwọn tó ràwé wà láǹtó yín fún.
Torí pé wọ́n á lè lọ lò ó fún ọ tó wà ń bẹ́ẹ̀.
Wọ́n lè fi ṣèwé.
Wọn ò ní mọ fi mu tíì lásán.
Wọn ò ní fi mu tíì lásán. Àwọn tó fẹ́ lo oyin, irú ìwé yìí ní ìsìn, oyin nìkan la sọ̀rọ̀ nú ẹ̀, bí ẹ ṣe ń lo oyin, àsọ̀rọ̀ ewé àtegbò.
Honey as a medicine.
Ìyẹn náà wà báyìí.
Ó wà báyìí, ó wà ní títà, 3,000 là ń tó òun. Gbogbo iṣẹ́ tó yin ṣe la sọ bẹ́ẹ̀.
Tó ń ṣe pátápátá.
Ọ̀nà 70 tẹ́yìn lè gbà lóyin la sọ sínú.
70.
70 ìwòsàn tó yin lè ṣe la kọ síbẹ̀.
Bàbá,
Tó sì jágẹ́ bí idán.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ayé kò tọ́ tá à ń sọ lọ sà. Ẹ ló ń gbédè.
Ó gbédè.
Ó dẹ̀ ó lè sọ Yorùbá, ó lè sọ gbédè.
Ó ń ṣòfófó. Bẹ́ẹ̀.
Ó máa ń tó ẹ̀pẹ́ ọmọ kékeré náà wá bímọ ń sìn. Ọmọ á máa wù wá. Á pe bàbá, á pe màmá. Irú ọmọ tèmi sí, ọmọ mi kékeré, dáadáa ló ń pè mí, dáadáa. Ẹ pé dáadé, á ní dáadáa. Ǹjẹ́ ayé kò tọ́ náà ṣé àti kó èdè ẹ̀ ó máa ń tó ìgbà mélòó, ó máa ń tásìkò?
So ní stages.
Ẹ kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, ayé kò tọ́ máa ń pẹ́ ọdún 2 kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ. Ó tún wá dìpẹ́ lórí bẹ́ẹ̀ ṣe kọ́ lọ́rọ̀ sísọ sí ni ó fi tètè máa sọ̀rọ̀.
Ṣáwa là á kọ́ ni àbó ti wà, ó ti wà nínú ìṣẹ̀mí, nínú ìṣẹ̀dá ẹ̀?
Tẹ́ ẹ bá tì mọ́ ibi tí kì í ṣe páwọn èèyàn ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀lẹ̀ tiẹ̀, ó lè lọ́dún 5 tí ò ní sọ̀rọ̀. Ọ gbọ́dọ̀ máa gbọ́rọ̀, torí ẹ̀ ní akátá máa pàwọn bímọ máa mú sọ̀rọ̀. A máa ń sọ fún wa ní pé ẹ máa kọ́ ọmọ lọ́rọ̀ tó bá ti pọ́ ọmọ oṣù 3, oṣù 4, làwọn ètò máa pé bàbá ẹ rújú ẹ, bàbá ẹ ọmọ ọmọ rẹ rìn, ọmọ náà máa pẹ́ bàbá
À ń kọ́ lédè ni.
Ẹ̀ ń kọ́ lédè ni. Ọmọ tẹ́ fẹ́ kó rìn, ẹ tètè máa pe ẹ yá dìde, ẹ máa na ẹ máa Kọ́ máa ẹ ọmọ tẹ́ fẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ máa sọ̀rọ̀ lójú ẹ, ẹ wọ ẹnu ẹ, aráàlú òkè, aráàlú onú ọmọ tẹ́ tètè yọ bọ̀rọ̀ sọ.
Kọ́mọ rìn náà, á gbé fún kọ́mọ rìn fún.
So ayé kò tọ́ tẹ́ bá lọ tì má pa àbí tí kì í ṣe pàmò èèyàn máa kọjá lọ kọjá bọ̀ láti tètè gbèdè. Irú àwa ní ìsẹ̀gbẹ́ kitchen la gbé sí sọ́dọ̀ pé táwọn wo kitchen lọ, táwọn wo toilet lọ.
Yóò máa gbóòórùn ọbẹ̀ náà.
Ọmọ ọ̀ ń gbóòórùn ọbẹ̀ o.
Irú oúnjẹ lẹ mọ́ fún jẹ?
Ah, ẹ ṣe oúnjẹ táyé kò tọ́ ń jẹ pọ̀. A máa ń fún ní ọ̀gẹ̀dẹ̀, ó like ọ̀gẹ̀dẹ̀. A máa ń fún ní àgbàdo.
Láì sọ̀bọ.
Ah, ó máa ń jàgbàdo, ó máa ń jẹ ẹyìn. Ẹyìn gan ló wá like jù, ẹyìn ọ̀pẹ. Táyé kò tọ́ bá rí ẹyìn ọ̀pẹ, yóò máa ké ni. Ah, yóò máa sáré, ayé kò tọ́ o, ayé kò tọ́ o.
Ọmọ ń gbọ́dẹ̀.
Yóò tó pé rẹ.
A máa kíra ẹ̀ nìyẹn.
Ayé kò tọ́ o. Tó bá rí wípé ẹ̀ ń fún lóúnjẹ dáadáa, yóò wà máa tu ìyẹ́ ẹ̀ fún yín. Ìyẹ́ kan is 2,000, 2,500 lórí jìnnà ìyá yìí.
Nílẹ̀ Nàìjíríà táwa yìí.
Ní Nàìjíríà yìí.
Lóòótọ́ bàbá, ṣé pé fúnra ẹ̀ ní ọmọ tù yẹ?
Yóò máa tù yẹ́ ẹ̀ lẹ̀.
A lè yọ fúnra wa.
Tẹ́ ẹ bá yọ fúnra yín, tó bá rí pẹ́ ń yọ, tẹ́ ẹ fagídí yọ, yóò wá ṣe kinní kan fún yín níjọ́ kan. Gbogbo ìyẹ́ yẹn yóò fi ẹnu Yóò fi bàjẹ́, kò ní wúlò mọ́ ẹ̀ ní rí
Yóò ìbàjẹ́.
La ilaha illallah.
Tí wọ́n bá fẹ́ tú àmì máa ń faṣọ bò lójú, wọn ò ní jó orí bẹ́ẹ̀. Ńgbà bẹ́ẹ̀ faṣọ bò lójú náà, tẹ́ ń fà á yẹ, tó ń rí pé ẹ̀ ń fà á yẹ bẹ́ẹ̀, yóò máa wò yín.
Oníṣẹ́ kan tán fi ìyẹ́ yẹn náà ṣe ni olófin wọ́n bá yẹn o.
Ah, ìyá ayé kò tọ́. Mo sọ pé àwọn iṣẹ́ kan mẹ́tẹ́ pé bí ìkọ̀jọ́ má dàrí kọjọ kan pé táwọn kan máa ń bínú èèyàn, tí wọ́n bá fi nǹkan kan kún, tí wọ́n bá lò ìyá ayé kò tọ́, wọ́n fi ń ṣe oògùn ríran. Tí wọ́n bá fóògùn sínú oúnjẹ, tí wọ́n bá lo ìyá ayé kò tọ́, tí wọ́n bá fi ṣiṣẹ́, tí wọ́n bá fóògùn sínú oúnjẹ, ẹ rí tí ọmọ ilé yóò gbé ìkóde hánu ọmọ ilé.
Létí àwo.
Létí àwo.
Kò rí dẹrẹ.
Yóò gbé kó dídẹrẹ́ tẹ́ ẹ lò yẹn, yóò wá gbé háwùnú létí àwo. Tí wọ́n bá ti fi nǹkan kún, wọ́n á kàn fi sí gbẹ́rẹ́ kan báyìí, gbẹ́rẹ́ kan báyìí. Tí wọ́n bá fóògùn lóúnjẹ, ẹ máa wọ̀ báyìí.
Bàbá yìí tẹ sọ yìí, ṣé àti ẹ̀rí nù wé yín báyìí?
Ó wà nù ìwé, ó wà nù ìwé.
Àṣírí yẹn wà ń bẹ̀.
Ó wà nù ìwé apá kan.
Agbára Yorùbá.
Agbára Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Tábà ní mímí méní ní méjì ní mẹ́ta, tábà ní kàkà gbọ́ ẹ̀ lọ àti wàhálà tún láì lílo ẹ̀yà ayé kò tọ́ fún agbára Yorùbá, bí mélòó lè bá pàdé àwọn òwe tẹ̀ ti ṣe yìí, bí mélòó lè ti ní bẹ̀?
Àti atọ́nà mẹ́ta.
Tó wà ń bẹ̀.
Tó wà ń bẹ̀.
Tó yẹ pé confirm ni.
Tó jẹ́ pé confirm, tó dájú.
Ẹ̀sà kí wàá ní life span ẹ̀, ọdún mélòó lè lò tí ọjà fi dé bá?
Ó lè lò lókè pẹ̀.
Sẹ́ẹ̀rí bí èèyàn náà ni Ọlọ́run mọ̀ fi kú òjijì pa wá.
Àmín.
Wọ́n bí táwọn kan ti ń kú 60, àwọn kan kú 70, àwọn kan sàn kú ní 105. Adẹ̀rẹ̀ tó ti lo 125 tó sì wà lórílẹ̀ àlàyé.
Wàláì.
Bẹ̀tà ìsàn ò bá ṣe tó ń jẹun tó wù, tí ooru ò sí níbi tó wà, ayé kò tó lè lo ọdún 5 Láyé.
Láyé.
Ó dẹ̀ lè lo 6, ṣùgbọ́n lẹ́yìn 6 yẹn, ó lè kú.
Kò lè lò jù bẹ́ẹ̀ lọ. Báwo ni sísin rẹ̀?
Ẹ́?
Báwo ni sísin rẹ̀? Báwo ni sin?
Báwo ni wọ́n sin tó bá Ẹni wọn ìgbọ́dọ̀ jẹ́ ni.
Báwo ni sin tó bá kú?
A bá kú ẹ̀, wọ́n kàn tú yẹ tó sì kù lára ẹ̀, wọ́n á tú, wọ́n sọnù nìkan nídìí.
Ó dà pé ìyẹ́ yẹn gan wúlò ju ẹyẹ fún rẹ̀ gan lọ.
Bọ̀ ṣé kò
Ah, ẹni tó bá ní, tó bá jẹ́ pé ibi tí ìyẹn ti regular ni, tẹ́ ẹ bá tu ìwé ìyẹn 20 nísìn, eléwé ọmọ kéré táwọn ọ̀rà ní 1,000 lọ́wọ́ yìí.
20,000.
10,000 nìyẹn.
20,000 nìyẹn. So ó dẹ̀ tó máa gùn mí padà láàrin oṣù 3. Ọmọ àgùn mi padà. Oúnjẹ kí ló dẹ̀ ń jẹ lẹ́ẹ̀kẹ́ fún lágbàdo, kẹ̀dẹ̀ fún ní ẹ̀yìn ìjọ ẹ bá rẹ́yìn, bọ́ bá rí tòmátò, ó lè jẹ tòmátò, ó ń jẹ tòmátò, ó ń jẹ ẹ̀yìn.
Tí ẹ bá ní irú ẹ̀ mẹ́fà lọ́wọ́ ńkọ́?
Ah, kí lẹ fẹ́ máa fi mẹ́fà ṣe tán?
Àwọn sì yóò mọ fún wa lẹ́yẹ, yóò mọ fún wa níyẹn náà ni.
Ẹ sì máa já ìyá lọ́mọ tàǹtí yín.
Ẹ àwọn kan lè ṣe bẹ́ẹ̀.
Bàbá, ẹyẹ yẹn gangan, ṣó tiẹ̀ ní ṣé wọ́n lè fi ṣàṣejẹ? Ṣé wọ́n lè jó, wọ́n lè fi àwọn tó lè fi dá fáájò?
Àwọn tó ń ṣe àjò owó, wọn lo dìdí ẹ̀.
Odidi ẹ̀.
Wọ́n lo dìdí ẹ̀. Tẹ́ bá fẹ́ ra ayé kò tọ́ bẹ̀ láti 50,000, kò sọ́mọ ẹ̀.
Kò sọmọ ẹ̀.
Ẹ lè pé torí pé kò tí ì fúyẹ́ púpọ̀, ọbẹ̀ látòrí 50,000, ẹ lè rẹ́ kò tọ́ 30. Èyí tó bá ti ń sọ̀rọ̀, ọbẹ̀ látòrí 150,000.
Tó ti ń sọ̀rọ̀.
Tó bá ayé kò tọ́, tó bá ti ń sọ̀rọ̀, 150,000 wọ́n máa ta fún yín.
Ah.
Yes, ẹ bẹ́ẹ̀ lọ ẹlòmíì.
Fún náà bàbá.
Ẹ nọ́mbà yín fáwọn tó ń wò wá, ká tún ká lọ sórí ewúrẹ́.
Orúkọ mi ni Bàbá Olóyin Ẹ̀sán Adéwùsì Tántọ́lọ̀, Bàbá Olóyin original. Tẹlifóònù nọ́mbà mi 08054749455.
Ẹ wá sí ẹ wò wá, ẹ má ti lọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.